Hello, ẹ̀yin tèmi. A kú bó ṣe ń lọ ọ̀dẹ̀ ọdún bí. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Olórí yín ni o, Olórí Abímbọ́lá. Nípa itú tí àwọn tó jẹ́ ìjọba Nàìjíríà ń pa àti CBN governor àti gbogbo àwọn òṣìṣẹ́ bank pátápátá tó fi mọ́ àwọn POS agents. Ẹ wo nǹkan tí wọ́n ṣe lórí owó. Ẹ jọ̀ọ́, ta ló rán wọn níṣẹ́ pé kí wọ́n lọ ṣe owó tuntun ní ọdún tó kọjá? Ẹ wá gbé system jáde, gbogbo nǹkan wọn dẹ̀ leléyìí láti lè kó owó jẹ, láti lè enrich ara wọn nìkan ni. Nǹkan tí àwọn Nigerian government ń ṣe yìí, lórí àwọn common man nìkan ló ti ń dáhùn. Ẹ kọ́kọ́ mú owó, ẹ bá yé owó jẹ́ ná. Ẹ jọ̀ọ́, ṣé bówó ṣe yẹ kó rí lórí yẹn? Ṣé bí owó gidi ẹ lè mú owó yẹn dání pẹ́? Bóyá ẹ mú owó dání ṣe sáré fẹ́ lọ ra nǹkan. Mo gbàgbọ́ wípé á ti bẹ̀rẹ̀ sí ní bó sí yín gan ní àtẹ́lẹwọ́. Tómi bá kan owó yẹn, ah, ó ti bàjẹ́. Ẹ mú owó, ẹ bàjẹ́, kò sẹ́ni tó kúkú bí yín. Àwọn èèyàn gbà bẹ́ẹ̀. Ẹ wá kò tiẹ̀ tí ju bí ọ̀sẹ̀ bíi 6 lọ tẹ́ ẹ gbé owó tuntun jáde, tẹ́ ẹ bẹ̀rẹ̀ eléyìí. Ẹ dẹ̀ ti mọ̀ wípé kò kú sí nǹkan tẹ́ bá gbé wá tí wọn ò ní gbà lọ́wọ́ yín. A wá ń fi owó ọ̀wọ́n, a wá fi ń ra owó wa. Mi ò gbọ́rú ẹ̀ rí. Tí ń ṣe euro, tí òun kì í ṣe pounds, tí ò kì í ṣe dollar. Àwọn ẹ wá ń gba owó, ẹ ń gba owó ní lórí 1,000 ńsìnyí. Wọ́n á fún tó bá fẹ́ gbà, wọ́n á fún ẹ ní 700, àwọn á mú 300. Kòkó yín mà sọ lọ́dún ẹ̀yin POS yìí o. Tẹ́ bá ń fẹ́ ó yá 100,000 lẹ sáré nílò. Àwọn á yọ seven, wọ́n á yọ 300, wọ́n á fún yín ní 700, 700 naira. 1,000, 100,000. Bọ́n ṣe ń yọ ọ́ nìyẹn. Wọ́n bá ₦100,000, ẹ gba 80,000 tàbí kán fún yín ní 70,000. Torí wọ́n bá ṣe yí sí ni. Ẹ̀yin náà ti di cabal. Kò lè ṣeé ṣe fún yín o. Torí ní ìsìn báyìí tí wọ́n bá múra re báyìí, bí wọ́n á ṣe, wọ́n á sọ kíní yìí di bí tradition. Wọ́n á tán bá ti rí pé atẹ́gùn ti fẹ́ sílẹ̀ díẹ̀ tó fi di bí oṣù bíi like August tàbí September. Àwọn wèrè á kọ̀ tí bẹ̀rẹ̀, wọ́n á ní pé ibo ni wọ́n ti, ibo ni èèyàn ò gbọ́. Àwọn nǹkan tí èèyàn ò tiẹ̀ gbọ́ rí, scarcity of money. Bó ní bó, ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin gbọ́rú ẹ̀ rí? Ẹ̀yin tí ṣé ẹ gbọ́rú ẹ̀ rí? Àwọn níbo làwọn ti wá ń rí owó tuntun tẹ́ ẹ tẹ̀, ẹ bí kó síta, ẹ hoard ẹ tí hoard, oh, ó ga o, Nàìjíríà, which way, which way? Ẹ mú owó, ẹ mú owó, ẹ mú owó pamọ́, ẹ kó gbogbo ẹ̀ pamọ́. ATM wọn, ìyẹn tí ń dispense old notes. Ẹ ní pé ẹ fẹ́ old notes. Okay, àwọn èèyàn ti submit gbogbo old notes wọn. Then ìgbà tó bá tún wá lọ sí ATM, ìyẹn á tún wá pọ̀ owó àlòkù fún wọn. Ẹ jọ̀ọ́, ṣé bí wọ́n ṣe ń ṣèjọba nìyẹn? Ẹ́ àwọn POS ni, àwọn tó ń ṣe POS yẹn nìkan, àwọn wá ní owó tuntun yẹn dání àti àwọn tó bá jẹ́ àwọn olóṣèlú. Ẹ rí bí wọ́n ṣe àwọn kan, mo rí fídíò kan, ṣe ló ń ná owó tí ó ń tẹ owó yẹn gan mọ́lẹ̀, owó tuntun, owó tuntun tí àwọn kan tí wọ́n rí. Ọmọ tó send owó sí bàbá tàbí ìyá tàbí ẹnì kankan nísìnyí, wọn ò rówó gbà. Èrò, èrò, èrò ní ATM, kíní àwọn banks wọ̀nyẹn, ATM corner wọn yẹn, èrò burúkú. Àwọn míì ń jà nísìnyí báyìí. Ẹ wo nǹkan àwọn ọmọ ìgboro wọn ti gbà mọ́ wọn lọ́wọ́. Ẹ bí wọ́n ṣe ń ba àwọn ATM machines yẹn jẹ́. Ẹ jọ̀ọ́, níbo, kí ló dé náà? Kí ló dé náà, ẹ̀yin Nigerian government? Kí lẹ sọ pé ó dé? Kí làwọn èèyàn ṣe fún yín náà tó fi di pé ní ẹ kórìíra àwọn ará ìlú, ẹ kórìíra wọn gan gidi gan ni? Torí gbogbo nǹkan tí wọ́n ń ṣe yìí, àwọn ará ìlú, àwọn common man, àwọn èrò ọjà, àwọn ló ń forí fá kínní. Àwọn ọmọ ilé ìwé, àwọn ló ń forí fá. Kò wá sí nǹkan gidi kankan tí wọ́n lè kọ́ nípa títí Nàìjíríà. Ah! Kò sí nǹkan gidi kan. Kí ló dé? Kí ló dé? Ẹ̀ṣẹ̀ wo ni àwọn ará ìlú ṣẹ̀ yín gan tó fi wá le koko, tó fi le koko débẹ̀? Àwọn POS náà ń ṣe, ọkàn wọn ti balẹ̀, àkókò wọn kódà wọ́n ṣe ni wọ́n ń kó gidi gan ni. Wọ́n ń kó gidi gan, ₦1,000, ah, kódà láì gbé láì fà láàárín ìṣẹ́jú péréte, wàá dẹ̀, ah, ah, ah. Ó kúkú, ó better gan kẹ́ ẹ lọ ju rim nígbà náà.
Torí ìwọ tó jókòó láàrin ìṣẹ́jú kan, ah ah, láàrin ìṣẹ́jú kan, owó àbí owó wa náà ni now. Owó kì í ṣe pé mo fẹ́ lọ sọ́dọ̀ Haúsá ńsìn, mo fẹ́ lọ gba euro tàbí mo fẹ́ lọ gba bóyá irú owó kan tí wọ́n ná nírú Ghana. Ìyẹn kọ́ owó yín. Àwọn ẹgbẹ́ àwọn kódà àwọn kan fi yín pa lórí TikTok ni àwọn other countries. Ah, èèyàn ò gbọ́rú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀ rí, mi ò gbọ́rú ẹ̀. Ìwà bàjẹ́ àwọn Nigerian government ó ti pọ̀, àtàwọn kódà àti gbogbo ẹni tó bá ti wà nípò nílùú yẹn, wọ́n máa fi ayé ni ẹlòmíì lára ni. Wọ́n á fi ayé tá a ṣẹ̀ṣẹ̀ wà nínú ọdún tuntun, ìdìbò ń bọ̀ ń sìn o. Nísìnyí wọn tiẹ̀ consider àwọn aráàlú. Kí ló kàn wọ́n pẹ̀lú anybody? Kò sí nǹkan tó kàn wọ́n pẹ̀lú anybody. Ah, ojú á tì yín o. Mo mọ̀ wípé kò lè lọ bẹ́ẹ̀ títí sẹ́. Ah ah, ara tẹ fi ń na ará ìlú yìí, tó bá yá lọ́jọ́ kan, ó máa dẹ́kun, ó máa dẹ́kun. Ah, ẹ mú gbogbo nǹkan, ẹ bàjẹ́, ẹ bàjẹ́, ẹ bàjẹ́. Kò sí primary school, secondary school, university, ọdún kan wọ́n á wà nílé. Ẹ títí wá dé orí owó, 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 owó tí kì í ṣe pé ẹ̀yin lẹ kó bá wọn kó sínú account wọn. Àwọn tó ṣiṣẹ́ tẹ́ wọ́n ṣiṣẹ́ fún yín gan 30 days, ṣé ẹ fún wọn lówó wọn? Àwọn tó ṣe 25 days, ṣé wọ́n gbowó? Ẹ fún wọn lówó. Àwọn pensioners, irọ́ o, kò sí. Àwọn tó fẹ́ gba gratuity, irọ́ o, ẹ fún wọn. Ìwọ̀nba tí wọ́n ti ń ṣe, àwọn tọ́rọ́ kọ́bọ̀ tí wọ́n ti ń ṣe, bóyá táwọn ọmọ fún wọn, bóyá ọjà tí wọ́n tà, ẹ tí wàá mọ ẹgbẹ́sẹ̀ lé, ẹgbẹ́sẹ̀ lé. Ìkà níyín o, ìkà, ìkà burúkú níyín, ìkà níyín. Ẹ̀yin Nigerian government yín, ìkà níyín. Ah, kò sí, kò sówó, kò sépo, kò síná. Ah ah, ah ah, àgbàlá tí yín dẹ̀ lílé gbogbo ẹ̀rín dínrín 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 dín ní. Wọ́n rò pé bóyá wọ́n wà ní ìlú òyìnbó níbi tí iná ò ti kí ń lọ ni. Nínú àgbàlá titi yín, ẹ̀yin gbogbo nǹkan ló dúró sẹpẹ́sẹpẹ́ fún yín. Ẹ wá ń fi ìyà ń jẹ àwọn ará ìlú. Ah, kódà ó ní agbára. Tí wọ́n bá dẹ̀ tètè mú un gidi báyìí ní, tí wọ́n bá tètè, tí àwọn aráàlú ò bá tẹ̀, kódà ìjà èèyàn gbọ́dọ̀ bó ṣe pé kí wọ́n máa ké lọ́sàn-án lóru pé àfẹ́ rú eléyìí, wọ́n ti lè, wọ́n máa gbé ìgbésẹ̀ láti padà gbérú ìṣẹ̀lẹ̀ yìí, wọ́n á padà gbé wá. Wọ́n ti mọ̀ pé ẹ̀kúkú ní sàn kankan, àwọn aráàlú á kúkú gbà. Mo mọ̀ dájú bí Nàìjíríà ni nǹkan wa ò lọ sókè rí. Bóyá nísìnyí, bóyá wọ́n á ní ẹ sìmẹ́ǹtì o léni o, ó ti di 4,500 o. Ṣé bó dẹ̀ yẹ kó padà nígbà tí wọ́n bá ti rí resources tí wọ́n fi ń ṣe? Irọ́ o, wọ́n á gbé sí four five yẹn ni o, kò ní wálẹ̀ mọ́ láyé. Ṣé ti fẹ́ ṣe bẹ́ẹ̀ fún owó? Ah, irọ́ o, kò lè possible, kò lè possible rárá. Ah, irú ẹ mà níkà o, ẹ mà níkà o. Ojú ò dẹ̀ kí ń tì wọ́n, ojú ò kí ń tì wọ́n. Àwọn rádaràda ìyà, ojú ò kí ń tì wọ́n. Wọ́n ti sọ gbogbo ẹ̀ di cruise. Ẹ jókòó s'Aso Rock yín àbí whatever ibi tẹ́ ẹ jókòó sí, ẹ dẹ̀ ń da ìlú láàmú. Ara ni àwọn ará ìlú, ìyà yìí pọ̀, ìyà yìí ó pọ̀. Ẹ dẹ̀ ti mọ̀ pé bí pé remote kan lẹ fi ń control wọn. Tó bá di ọdún tó fẹ́ dìbò ń sìn yín, tó bá di ọdún tí wọ́n fẹ́ dìbò ń sìn yín, oníkálukú wọn, wọ́n á tún wá máa tì yín, ẹ lọ dìbò, ẹ lọ dìbò. Èmi á kọ̀ rọ̀ yín, just vote wisely, vote wisely. Nísìnyí ẹ wo, ẹ ṣé bí gbogbo àṣà máa lọ, ṣé bí gbogbo àṣà máa lọ lélẹ́yìí tá a bá tètè ká dìde gírí, ká ṣera wa lọ́kan, ká gbé ẹni tó yẹ ká gbé wọlé kó wọlé síbẹ̀. Ká yọ ọlọ́mọ yẹ ká wà lẹ́yìn pàpátá, àwa wá di ẹwọ ọlọ́mọ ṣèyàn ní ẹrú ayé. Nàìjíríà tó yẹ ká jẹ́ pé ibi gíga, káwọn àwọn other countries kan máa wò wá. Èmi máa ń gbé lọ́kàn nígbà mi pé wọ́ Ọlọ́run, ìgbà wo ni Nàìjíríà fẹ́ dá tó fi jẹ́ pé ní àwọn ará ìlú bòmí bí wọ́n ṣe ń ṣe, ẹ wo bí wọ́n ṣe máa ń treat àwọn Nigerians now. Wọ́n á treat wọn bí ẹran. Ṣé Ghana lẹ fẹ́ sọ ni? Ghana lẹ́lẹ́bẹ̀ẹ́ tàbí Togo tàbí even Kenya. Wọ́n máa sọ ọ̀rọ̀ àìdá nípa Nàìjíríà ni. Kò dẹ̀ sẹ́bi lọ́wọ́ wọn, kò sẹ́bi lọ́wọ́ ajá tó já. Ẹni tó dì í mú yẹn tó fokùn sí lọ́rùn, ó ní òṣokùn yẹn dáadáa. Àwọn olórí ibú, àwọn tó pera wọn níjọba wọ̀nyí, àwọn ló ń fi ọwọ́ aago sẹ́yìn. Wọ́n jẹ́ ká wá di laughing stock káàkiri, wọ́n máa fi wá ṣe yẹ̀yẹ́ àwọn Nàìjíríà. Ẹ dákun, eléyìí tó ń bọ̀, ìdìbò yìí, ah ah, vote wisely. Nǹkan tí mo lè sọ nìyẹn, just vote wisely. Ire o, see you, catch you later.